Àwọn alágbára orílẹ̀-èdè yìí wọ́n máa ti ń sáré kiri lórí ètò ìdìbò ààrẹ ọdún 2027. Kódà tó jẹ́ pé bí a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ti ń wo àwọn tí yóò díje du ipò ààrẹ tí yóò figagbága pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Tá a sì gbọ́ pé lónìí olónìí tí ilẹ̀ mọ́ tá à ń ṣàkójọpọ̀ ròyìn yìí, ohun tí àwọn alágbára kan tí wọ́n ń rò ní pé kí àwọn lo olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party nínú ètò ìdìbò ọdún 2023, ìyẹn Ọ̀gbẹ́ni Peter Gregory Obi, àti igbákejì ìyẹn gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, Malam Nasir El-Rufai, láti tako Tinubu. Kì í ṣe ìròyìn mọ́ pé látọdún tó kọjá làwọn olóṣèlú náà ti ń sáré kiri pé báwo làwọn yóò ṣe ṣètò ìdìbò ọdún 2027 tí ó sì kù bí ọdún 2 sásìkò yìí, tó sì jẹ́ pé àwọn olóṣèlú náà, pàápàá àwọn tó wà lálátakò, wọ́n ti fẹnu kò pé báwọn yóò bá lé Tinubu àti ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ kúrò lórí àlééfà, kì í ṣe nǹkan tí ó rọrùn rárá àti rárá o, àfi káwọn náà ṣe nǹkan tí ẹgbẹ́ òṣèlú APC ṣe lọ́dún 2013 tí wọ́n gbé PDP láti kó ara wọn jọ láti dá ẹgbẹ́ òṣèlú tuntun sílẹ̀, tàbí káwọn kóra wọn lọ sínú ẹgbẹ́ òṣèlú kan láti pawọ́pọ̀ lé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. A gbọ́ pé láti ọdún tó kọjá náà ti ń ṣiṣẹ́ ilé ìlábẹ́lẹ̀, tó sì jẹ́ pé ní báyìí wọ́n ti ń jíròrò lórí pé ta làwọn fẹ́ lò fún ipò ààrẹ àti igbákejì ààrẹ láti gbéná wojú Tinubu àti igbákejì ẹ̀, Sínẹ́tọ̀ Kashim Shettima. Ṣá o, pẹ̀lú àṣírí tó tú sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́, a gbọ́ pé níbi tọ́rọ̀ dé dúró yìí, àwọn alágbára kan ẹni tí wọ́n ń gbèrò pé kí wọ́n lò ó ní Peter Obi gẹ́gẹ́ bí ààrẹ, tí El-Rufai yóò sì jẹ́ igbákejì ẹ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn èèyàn gómìnà bíi márùn-ún ní ẹgbẹ́ òṣèlú PDP, èyí àwọn bíi gómìnà Sim Fubara ti ìpínlẹ̀ Rivers, gómìnà Douye Diri ti ìpínlẹ̀ Bayelsa, gómìnà Bala Mohammed ti ìpínlẹ̀ Bauchi àtàwọn míì, ìní wọ́n máa ti gbà pé káwọn lo El-Rufai àti Peter Obi. Bẹ́ẹ̀ la gbọ́ pé àwọn gómìnà tí ń kàn sí igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Alhaji Abubakar Atiku, wípé kó jáwọ́, kó má ṣe du ipò ààrẹ, kó sì ṣàtìlẹ́yìn fún El-Rufai àti Peter Obi. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn alágbára Nàìjíríà tó jẹ́ ààrẹ tẹ́lẹ̀ àti olórí orílẹ̀-èdè tẹ́lẹ̀ náà, àwọn náà ti ń bá Àtíkù sọ̀rọ̀ pé àfi bó bá jáwọ́ ìní ẹgbẹ́ òṣèlú alátakò tó lè lé Tinubu, nítorí bó bá sì sọ pé òun yóò dupò ààrẹ, wọn yóò sì máa fọ́ ìbò ẹgbẹ́ òṣèlú alátakò ní. Ní báyìí, a gbọ́ pé Peter Obi àti El-Rufai ìní wọn yóò lò, bó tilẹ̀ jẹ́ pé àwọn kan sọ pé El-Rufai ni yóò díje dupò ààrẹ tí Peter Obi yóò jẹ́ igbákejì ẹ̀. Ṣùgbọ́n lásìkò tá à ń ṣàkójọpọ̀ ròyìn yìí, àwọn tó mọ̀ sí ìgbìmọ̀ yìí wọ́n fi díẹ̀ múlẹ̀ fún tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Peter Obi gan-an ni wọ́n ti gbà pé yóò ṣe ààrẹ tí El-Rufai yóò sì ṣe igbákejì ẹ̀, nítorí wọ́n mọ̀ pé bàbá fi lo Haúsá láti gbé Tinubu, wàhálà, ariwo àti awuyewuye yóò jáde nílẹ̀ Yorùbá, ilẹ̀ Ìjọ àti ilẹ̀ Ìgbò, wípé ìgbà wo sì ni Haúsá kò níjọba tó ti fẹ́ dá agbára padà sọ́dọ̀ wọn.